Alpha, Lingo, ọjọ́ mẹ́ta.
Akọrin.
Osmond. Ah, ẹ bá ń jẹun. Ọjọ́ mẹ́ta.
Ẹ má block báyìí, bóyá kẹ́ mú ẹgbẹ́ kọ̀ọ̀kan. Bóyá ẹ má bọ̀.
Wọ́n gbé. Wọ́n ní kọ́ ọ́nà máa gbé ní wọ́n á lè ṣe fídíò.
Ẹja lift, ẹja lift wọn bọ́.
Ẹ máa ń bọ̀ sí ẹjọ́ kan sí
Mo sọ fún ọ náà, wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ gbé. Tọ́wọ́ bá ti gbé wọn, bóyá
Ìrọ̀wọ́ pọ̀, ọwọ́ òde.
Àwọn ló fẹ́ gbé.
Ẹ sílẹ̀, ẹ fún wọn lẹ̀.
Ẹ máa bọ̀, ẹ
Ṣé ká dẹ̀pọ̀ ẹ̀ sí ìbà fún ọgbọ́n yín?
Ẹ wo junction yẹn gà.
Láwọn ará wọn lọ ní pé kọ́ gbé.
Ẹ jẹ́ kúrò wájú kámẹ́rà yìí.
Ẹ rárá báwo ẹ rárá báwo.
Ẹjọ́ sáré kan ẹ̀ já ìsìnkú.
Àwọn kan máa tẹ́wọ́ gbà ló wá. Ó yá, máa bọ̀, ẹ máa bọ̀, ó yá. Ẹ ó ti ṣe bẹ́ẹ̀, ó yá. Ẹ tún sí sódà, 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 sódà.
Baba, Baba Black. Baba Black, Alpha. Bọ̀dá dé tẹ̀ ẹ̀dá lọ. Bọ̀dá dé, Alpha. In 10 minutes time, abi.
Yes, sir. Go, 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 go.
Rest in peace.